أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي الله نجواكم صدقة، ذلك خير لكم إن كنتم إن لله عبادا فطنا تركوا الدنيا وخافوا الفتنا، نصروا فيها فلما علموا أنها ليست لحي وطنا، أنها ليست لحي وطنا، جعلوها لجة واتخذوا صالح الأعمال فيها صوفنا، صالح لها مال فيها صوفنا.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣàánú wa.
Alhamdulillah.
Nímúná thumma aokisuna. Alhamdulillahi nímúná thumma aokisuna.
Alhamdulillah nimuna summa nukisuna.
Kam mata fi naumi wal ahluna yabkuna.
Kam mata fi nawmi wal ahluna yabkuna. Kam mata fi nawmi wal ahluna yabkuna.
Kam na'imin saliman min kulli munqasatin.
Kam na'imin saliman min kulli naqasatin.
Fasaru fi subuhi maftunan wa majnuna.
Fasari maftuni wa maftuna wa majnuna.
Bọ́lá ń bá ṣe báyìí fẹ́ni kọ̀ọ̀kan wa, àfi ká kí in tí ó jẹ́ á kí ni pé nímúná súnmọ́ ó ké súná.
Alhamdulillahi nimuna summa nukisuna.
Torí pé bá a bá kí jíjí wa, sísun wa, èsùn wa tó ṣe nírọ̀rùn, súnmọ́ ó ké súná, jíjí wa náà tó tún ṣe nírọ̀rùn.
Alhamdulillahi nimuna summa nukisuna.
Àwọn àgbàlagbà wọn ní ọ̀nà àlàáfíà kìí sọ̀nà kan tó kìí jìnnà. Ẹni tí nira bá ní ó mọ̀ pé láàrin alẹ́ kílẹ̀ tó mọ̀ ìrìn àjò tó jìn ní.
Alhamdulillahi nimuna.
Torí kílẹ̀ olóde mọ́, kílẹ̀ olóde mọ́, kílẹ̀ olóde mọ́, kílẹ̀ olóde mọ́ ni yóò máa sẹni tí ò gbádùn pé kílẹ̀ sílẹ̀ ò tí ì tó mọ́ ni yóò mọ̀ pé òun gbé òun tí wọ́n sùn tí wọ́n jí tó wọ́n pé ìgbà wo la sùn náà. Ẹni mi wọ́n pé àṣìlẹ̀ ti sáré mọ́ ni ní gbogbo àrà tó ti lọ lábò òru. Kàmọ́tà ó wá ní kàmọ́tà fi náwó wà ní ahálùnà yabukuna.
Kàmọ́tà fi nawmi wal ahluna yabkuna.
Àwọn yẹn ti kú láyé wọ́n
Kàmọ́tà fi nawmi wal Ahluna yabkuna.
ó sùn náà ni. Ẹlòmí sùn náà, òun náà ló sùn ní òjì náà.
Allahu Akbar.
Wà ní ahálùnà yabukuna, ẹ bá délé wọn, kí ni wọ́n sì lọ́wọ́, wọ́n wá ń sunkún.
Kàmọ́tà fi nawmi.
Àjọsùn lánàá ni, kódà lóru ó jí tọ̀.
Kàmọ́tà fi Kàmọ́tà fi
Kódà ó ṣe báyìí. Àwọn ìdílé náà láti dé lágbájá òmìnira mọ́.
Kàmọ́tà fi nawmi wal ahluna yabkuna. Kàmọ́tà fi nawmi wal ahluna yabkuna.
Wakamna min saliman min kulli munqasatin.
Kàmúnáìmí sálímà min kulli ma qasati.
Fasara Subuhi mafutunan wa majnuna.
فصار في سبع مفتونا ومجنونا. فصار في سبع والمفتون مجنون.
Mélòó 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 ẹ tó ná ìmì sáàlìmọ̀ tó jí tó sì là pé ó lè rẹ̀ kọ́ sọ pé kó èyí táwọn sọ pé tó a alágbájá ó jíire, alágbájá jíire, táàrí pé ó ti jí dáadáa, á rí pé alágbájá lọ kásùbà jíjí rẹ̀ sì rọrùn.
كم نائم كم نائم كم نائم كم نائم كم نائم سالما من كل منقصة.
Mẹ́kún lè máa táàsì ní kò sí nǹkan kan tá a lè sọ pé ó jẹ́ ìnira àbádùkù kankan fún nínú ayé rẹ̀ bá a gbó ṣe jí, ṣùgbọ́n kí ló bẹ̀rẹ̀ fa sọ́rọ̀
فصار في سبع مفتونا ومجنونا.
wà máa jìnnà
فصار في سبع مفتونا ومجنونا.
jẹ̀mọ́ ọba tí ó dà wá lórí
الحمد لله.
ilẹ̀ mọ́bẹ́ lómi náà ni pé àárọ̀ náà ló bẹ̀rẹ̀ mọ̀fútó náà wà mọ̀ jìnnà náà ló bá di wèrè.
الله الله أكبر.
Ẹni tí ó sì wèrè lánàá kó tó sùn.
فصار في سبع
Wọ́n bá gbé ilẹ̀ bá mọ́ lásùnbà àdúrà pé ilẹ̀ mọ́ ni níta àmọ̀ tó rí nù.
فصار في سبع
Bàbá ẹni ọba tí ó wá síbẹ̀ fẹ́mi àti wọ́n sí òyà dúpẹ́ fún.
فصار في سبع مفتونا ومجنونا. فصار في سبع مفتونا ومجنونا.
Jọmọ ẹjẹ́ sọ pé alhamdulillah, àkí Ọlọ́run tó ṣe báyìí fún wa, ìkẹ́ Ọlọ́run, àláfíà Ọlọ́run kò mọ bẹ́ni tí Ọlọ́run rán sí wa níkẹ́ nídùnnú, aṣíwájú dáadáa, aṣíwájú rẹ̀.
الحمد لله. الحمد لله.
Laqad kana fi rasulillahi uswatun hasanatun. Ẹni téèyàn rí ẹ̀kọ́ dáadáa lára rẹ̀, olùkọ́ àgbà Ànábì wa Muhammad Ọlọ́run bá ní lékún kẹrẹ àtàwọn sọ̀hábà àtàwọn tí wọ́n tẹ̀lé wọn, tí wọ́n tẹ̀lé wọn tí ó fi díjú ẹ̀san.
صلى الله عليه وسلم. آمين يا الله.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, ọlọ́mọṣàbà ní kẹ́ wọn, ọlọ́mọṣàbà ní yọ́nú sí wọn, Ọlọ́run bá ní dúró tì wọ́n, àwọn tí wọ́n ṣẹ́kù Ọlọ́run bá ní yọ́nú sáwọn náà, Ọlọ́run bá ní dúró tàwọn náà.
آمين. اللهم آمين. آمين يا الله. آمين يا الله. آمين يا الله. آمين يا الله.
Ọlọ́run Al-Qur'anul Azim. Wọ́n ní bẹ́yẹn bá ṣèyàn láǹfààní kan, èèyàn wàá máa dúpẹ́ fún un ní gbogbo ìgbà, torí pé ẹ̀san mímọ̀ kì í ṣẹ̀san téèyàn máa san tán.
آمين. الله.
Ẹ̀san mímọ̀ èèyàn ò lè san tán. Ẹ̀san mímọ̀ táwọn bàbá yẹn wá san wá tí wọ́n ṣe fún wa lóore nídùn ọlọ́mọṣàbà ní san wọ́n.
آمين يا الله.
Ọlọ́mọṣà Allahu la quwwata.
لا قوة إلا بالعلي العظيم.
A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ẹni Ọlọ́run, nípa àwọn tí wọ́n dúró tọ́ Ọlọ́run, nípa àwọn tí wọ́n rí ayé yẹn náà pẹ̀lú tá ànábì sọ pé ayé ń fira rẹ̀ bẹ̀ mí, mo dẹ̀ ń tì í dànù. Ètì ìdààmú yẹn jọ kí ọ̀fọ̀ àwọn láyé fẹ́ fún tó fẹ́ fún wọn láwọn tó yẹ pé kò wọ́n rí nǹkan kan mọ́jọ náà lọ.
الله أكبر.
So ayé wa rí pé wọn ò wọ́n tó wà, ayé náà wá ń sáré pé bóòlù wọn sì súnmọ́ àwọn ẹni. Ayé yẹn ni wọ́n gbà láàyè inú ayé tiẹ̀ tó fi ráyè mọ́, tó fi mójútó ọlọ́mọ, tó fi mọ́ tó kàn mọ́.
الله.
Ayé yẹn ló wá rí ní pàtàkì jù nínú sẹ̀mí rẹ láyé tí ń fira rẹ bí ànábì tí ń lé dànù, torí pé kò sí ní tó fẹ́ ṣe fún ọ.
صلى الله عليه وسلم.
Tó bá ti lọ gbà láàyè, gbogbo tó bá ti yóò kàn máa tì ọ lọ síbi tí ò lẹ́tọ̀ọ́ àti tí ò tẹ́lọ̀ lọ́rùn. Tí yóò wá kó sínú tí ń jẹ́ ìdààmú àtàyídá. Àwọn ẹni ọlọ́pàá náà, báwo ni wọ́n ṣe lò sẹ̀mí? Wọ́n lò sẹ̀mí wọn pẹ̀lú tọ́lọ́ àyẹ̀wò àtọ́lọ́ tẹ́nìkan kò rí náà rí. Láwọn tí wọ́n sọ fọ́nà pẹ́tọ̀ àfẹ́ fojú ìwé òkú mọ́, bó bá kò ní kọ́lá kọ́lọ́ mọ́ àwọn ọ̀dọ̀ tí ó sì mú ọ̀dọ̀. Láwọn tó yẹ pé torí pé iṣẹ́ ìjọsìn ni wọ́n ń ṣe, ìbádà ni wọ́n ń ṣe.
إن لله عبادا فطنا.
Àwọn ẹrú sọ, àwọn tá à ń sọ yìí, ó mọ̀ wọ́n, ó dá wọn mọ̀.
إن لله عبادا فطنا.
Àwọn ẹrú sọ Ọlọ́run kan ní tó yẹ pé Ọlọ́run gbọ́ wọn fúnra rẹ̀, tọ́lọ́run fún wọn.
إن لله عبادا فطنا.
Àwọn tó yẹ pé wọ́n dúró tọ́lọ́run táwọn sọ̀rọ̀ wọn yìí ní gbogbo ààyè, ní gbogbo ọ̀nà, ní gbogbo tẹ́lẹ̀ ni wọ́n fi ń ṣe lọ.
تركوا الدنيا وخافوا الفتنة.
Wàá gbọ́ sórí ní tí wọ́n wà wọ́n yà tí wọ́n gbogbo tí wọ́n fẹ́ kójọ tó fẹ́ nìyẹn, ó wà lọ́dọ̀ tí wọ́n náà, àwọn náà rí ń jọ náà ṣùgbọ́n àwọn tì í dànù ni.
تركوا الدنيا وخافوا الفتنة.
Àtàyé àti ti mẹ́mbẹ̀ wọ́n filẹ̀ kí wọ́n kí ni lẹ́yìn filẹ̀ ní tí wọ́n báyà gbọ́dọ̀ lánàá ní wọ́n bẹ̀rù.
Láyé òbẹ̀rù lẹ́nu. Wọ́n báyà àdánwò, wọ́n tó lọ́wọ́ àdánwò tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Wọ́n báyà fìtínà tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, fìtínà tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ láyé làwọn èèyàn oró nípa rẹ̀ wọ́n lónìí tí nǹkan fi dàrú. Torí pé kálukú rẹ̀ ṣe tó wù ní kò wá ákíbà rẹ̀, kí ni tí ó gbẹ̀yìn rẹ̀, kí ni àtúbọ̀tán rẹ̀, kí lẹ́yìn rẹ̀, kìí ṣe tí wọ́n bẹ̀rù pa rẹ̀ mọ́.
تركوا دنيا وخافوا الفتنة.
Wọ́n wá payé tì gbogbo
نصروا فيها فلما علموا.
Àwọn táwọn tó wọ́n ti mọ̀. Wọ́n mọ̀ pé ẹ̀dọ́ sí gbogbo tí gbogbo dáná láyè, kí ni tí ó jẹ́, kí ni tí ó dáná sí, kí ni tí ó fẹ́ tó fẹ́ kó wa lọ́wọ́ nú ayé wa pẹ̀lú ọlọ́.
فلما علموا أنها ليست لحي وطنا.
Tó ló lè ṣe gbogbo dáhùn sọ, kì í ṣe tí ó kó sẹ tí ó fi kó sẹ̀mí wọn, kì í ṣe tí ó rẹ̀ lọ́wọ́ nú sẹ̀mí ayé wọn mọ́ rárá. Tọ́lọ́ tí wọ́n dúró ti di tó wọn, wọ́n sì rí Ọlọ́run sì tó àwọn náà.
أنها ليست لحي وطنا.
Tó wọ́n ti mọ̀ pé gbogbo tí ń bẹ láyé, gbogbo ẹ̀ náà ní ìpàràkú mbẹ. Ìsẹ̀mí wa níbẹ̀ àtó lásìkò wọ́n mọ̀ tó bá àwọn ọmọ rẹ̀ ti sẹ gbogbo tí wọ́n lò ní sẹ̀mí, wọ́n rojọ́ tí wọ́n kún bẹ̀ títàn mọ́la lẹ́mìí àwọn èèyàn òun náà. Wọ́n kálukú kan lu ìsẹ̀mí rẹ̀ nígbà tí ò ní kún bẹ̀ mọ́. Wọ́n kálukú ń gbáyé rẹ̀ nígbà tí ò nígbà tó yẹ pé ibẹ̀ náà ni ó mọ̀ wà tí wọ́n kálukú tiẹ̀ wá rántí ọ̀rọ̀ tá ànábì sọ.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ìsá àsìbáàtà fàlàtẹ̀ntẹ́sìrò mọ̀sà.
Allah.
Àwọn èèyàn tiẹ̀ wá ronú lọ síbi odidi ọ̀rọ̀ yẹn, odidi wà sí. Tílẹ̀ bá mọ́ bọ́ léde gbogbo ẹ tílẹ̀ bá léde fàlàtẹ̀ntẹ́sìrò mọ̀sà mọ́lẹ̀ tí alẹ́. Àwọn tá à ń sọ ìsẹ̀mí tí wọ́n lò nìyẹn o.
وإذا أمسيت.
Tábí bèrè tàbí òpé ẹni ni wọ́n, àwọn tí wọ́n rí tí wọ́n rí ayé tí wọ́n sì fàyè tí wọ́n fàyè tí wọ́n bẹ̀rù fìtí náà gbẹ̀yìn àdéhùn tó yẹ fẹ́ táwọn ayé òbẹ̀rù lé.
Allah.
Àwọn ẹgbẹ́ ti pé ọ̀tá àmẹ́bí sọ pé tílẹ̀ bá ti mọ́ bọ́ mọ́lẹ̀ tí wọ́n dalẹ̀ àwọn rántí rẹ̀.
وإذا أمسيت فلا تنتظر صباحا.
Wọ́n rántí pé ànábì sọ pé tílẹ̀ bá tún súbọ̀ pé ilẹ̀ súlé ní o fàlà tẹ̀ǹtẹ̀sí sọ̀bà mọ́lẹ̀ tí kò lùjọ́ kejì.
Allah.
Ẹ̀dùn ta ní mùsùlùmí rẹ̀ bẹ́ẹ̀. Èèyàn ní mùsùlùmí ayé rẹ̀ bẹ́ẹ̀ kó lọ́ọ́ ní sinmi, ọkàn rẹ̀ ó balẹ̀, yóò ní fọkànbalẹ̀, yóò gbé àyà tó ń tọ́ yìíra ìsẹ̀mí tí ó rọrùn ní ògbé. Ṣùgbọ́n ayé ò fẹ́ dúró sórí rẹ̀ mọ́ ní òjẹ́ ká mọ́ ìsẹ̀mí rẹ̀. Ẹ̀wọ́n ohun tó kálukú fojú wọ̀, ẹ̀wọ̀n tó kálukú fà sí rẹ̀ lọ́rùn, ẹ̀wọ̀n ọ̀nà tó kálukú kóra rẹ̀ sí láyé lẹ́yìn. Nítorí kíni? Nítorí pé àìdúró lọ́nà àìgbà fún àwọn tá à ń sọ yìí, ètí tí wọ́n ṣe nù o. Àwọn dúró, wọ́n sì rántí ọ̀la wọn. Òǹkálukú rántí ọ̀la rẹ̀. Òǹkálukú rẹ̀ bóyá ẹ̀mí mímọ́ àbábọ̀ ń bọ̀. Òǹkálukú kan lu ayé rẹ̀ bó ṣe wù, òǹkálukú ló sẹ̀mí rẹ̀ bó ṣe wù. Ìsẹ̀mí tá a sì ń lò bó ṣe wù wá kì í ṣe téèyàn lò bó ṣe wù ú. Torí ẹnìkan ló fún wa, ó sì sọ tá a fi ṣe. Ṣé nítorí àfi ṣe náà la fi ń ṣe? Ṣé nítorí ká lò fún là ń lò fún? Wọn lòún dá wa, òun dá wa torí kí ni? Ká lè máa jọ́sìn. Ẹjọ́ sáárì jọ́sìn yẹn sìn. Tá a lè sọ fún ọ pé alihamdulilayi, mo gbìyànjú nínú ìjọsìn, sáárì ṣe kò sí nǹkan tá a lè ṣe ń bẹ̀. Ẹ̀hẹ́, àìwá rí ṣe é kó dààmú aburú kó bá wa náà ni.
جعلوها لجة واتخذوا صليا لها ما لي فيها سفنا.
Gbogbo àwọn náà sọ yìí wọ́n tàkà fi àhàmárì ètè tí wọ́n gbá náà níṣẹ́ rí bóò ní bóò láti ṣàṣeyọrí.
الله.
Àwọn èèyàn wá ṣe àwọn kọ́dà bóyá lómi èrè tí àṣeyọrí àtúbọ̀tán rẹ̀.
أترجو.
Ẹ ṣe sóò létí rẹ̀.
أترجو.
Ẹ so
أترجو أن تكون رفيق قومي.
Ẹ ṣe ibi kan ló ti bẹ̀rẹ̀ tẹ́lifíjọ nàìjíríà àbúkọ.
ترجو النجاة.
Ẹ ọkọ̀ àdúgbò náà fẹ́ là.
ترجو النجاة.
Ìwọ náà fẹ́ sórí rẹ̀.
ترجو النجاة.
Àwọn táwọn sọ ìwọ fẹ́ dàbí wọn, yóò ti ń wù ọba fún sọ yìí pé ìwọ náà fẹ́ dàbí wọn, sí báwọn kan nìyẹn.
ترجو النجاة.
Ìwọ tó náà bá fẹ́ láti wọn náà létí pé wọn náà fẹ́ wà nù wọn.
ولم تسلك مسالكها.
Ojú ọ̀nà tí wọ́n tọ̀ táà ń sọ pé wọ́n tọ̀ yìí, gbogbo táà ní wọ́n sè yìí, àà ìwọ ò tọ́ bẹ òòrùn àti wọ́n rìn.
ولم تسلك مسالكها.
Gbogbo ọ̀kan ni wọ́n fẹ́ ní, gbogbo ayé ni wọ́n fẹ́ ní, àwọn ilé wọ́n ayé wọn dà á lẹ̀ ni o.
Gbogbo ẹ̀kọ́ ní bọ́dà ìwọ́n tó wà wọ́n yà ní.
Inna safinata la tajri.
Torí pé tí òkú lè rọrùn, iṣẹ́ ọkọ̀ lè rọrùn pé òun lórí ọkọ̀ ojú omi kó lè lórí iyẹ̀pẹ̀ o.
Inna safinata.
Ẹ ọkọ̀ ojú omi kó
Inna safinata La tajri ala
ọkọ̀ ojú omi sẹ́. Àwọn ọkọ̀ ojú omi lórí iyẹ̀pẹ̀ ní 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 bá ń lọ lórí iyẹ̀pẹ̀ lórí iyẹ̀pẹ̀ kò pọ́sibú.
على يابس.
Kò pọ́sibú àtẹ̀lẹ́jú ẹ̀tọ́ gbogbo bẹ́ẹ̀ ni ó sì wá máa wò ó pé nǹkan náà ń fẹ́ rè.
Àtẹ̀ríjú.
Ẹgbẹ́ ìwọ náà ń fẹ́ nǹkan báyìí.
Àtẹ̀ríjú.
Ìwọ náà fẹ́ dà báyìí.
Àtẹ̀ríjú.
Mo fẹ́ bàbá àgbà má lù ṣe rí.
Àtẹ̀ríjú.
Bàbá àgbà náà mo fẹ́ bí wọ́n ṣe rí.
Àtẹ̀ríjú.
Bàbá àgbà náà mo fẹ́ bí wọ́n ṣe rí.
Àtẹ̀ríjú.
Bàbá àgbà mo fẹ́ bí wọ́n ṣe rí.
Àtẹ̀ríjú.
Gbogbo àwọn àgbàlagbà wọn náà fẹ́ dàbí wọn.
Àtẹ̀ríjú àtẹ̀kùn رفيق. Àtẹ̀ríjú àtẹ̀kùn rafiq qawmi.
Èyí tó wù wọn náà tí wọn náà ń fẹ́ òun náà ni pé kó wọn rìn pẹ̀lú àwọn àjọ kan kẹ́ẹ̀jọ wọn lọ kẹ́ẹ̀jọ wà.
Àtẹ̀ríjú.
Ìwọ náà ń fẹ́ bẹ́ẹ̀.
Àtẹ̀kùn rafiq qawmi.
Kó máa bẹ pẹ̀lú àwọn èèyàn kan pẹ̀lú àwọn àjọ kan.
Lahum zadun.
Àwọn tó lè fẹ́ bá rìn, àwọn tó fẹ́ bá ṣe, àwọn tó ẹjọ́ fẹ́ rìnrìn àjò, àwọn tó fẹ́ tẹ̀lé lọ, làwọn ń sá
Zadun.
Àwọn ètí múra kalẹ̀, àwọn ti pèsè.
Tàbí Zadi.
Wọ́n ti pèsè kalẹ̀. Ṣùgbọ́n àwọn tó fẹ́ tẹ̀lé ìrìn àjò, kò sí pèsè kankan, kò sí múra kankan sílẹ̀ fún ọ tó fẹ́ sọ pé múra tèmi náà rè. Àwọn yẹn dẹ̀ ti múra kalẹ̀.
Lahum zadun.
So yóò wá padà dàbọ̀ fún wọn náà. Iṣẹ́ táwọn yẹn ṣe, wọ́n ti ń pèsè kalẹ̀, wọ́n ti ń kóyà ìrìn àjò pa fẹ́ ìrìn àjò kìí ṣe ìrìn àjò pa àti múra ní kó súnmọ́ ìrìn àjò pa àti múra lẹ̀ àti múra lẹ̀ àti múra lẹ̀. Táwọn yẹn ti wá múra lẹ̀ tí wọ́n kò sí múra kankan tí wọ́n múra lẹ̀. So sẹ́ni tó wá fẹ́ wà náà nìyẹn, ìwọ náà bẹ́ẹ̀ fẹ́ kí wọ́n náà là, ó fẹ́ yege, ó lẹ̀ fẹ́ jẹ́ èèyàn, ó wá jókòó sójú kan, ó fẹ́ jọ àwọn àgbàlagbà tá à ń sọ, àwọn ènìyàn náà tá à ń sọ yìí. Ẹ tí ó bá jọ wọn kò ní sùn. Ẹ tó ń gbé wa ó ní ẹ̀dẹ̀ òun náà tún làlàyé àlè gbogbo òru àwọn èéfín sùn, àwọn máa fi ibẹ̀ náà ni gbogbo táyé sì fi yàn wọn tí wọ́n ń dì mọ́ yìí, àwọn ń jùlẹ̀, àwọn ń jùlẹ̀, kì í sí báwọn wà wọn wà báyé wọn wà yẹn lọ́rùn báyé tiẹ̀ fi ara rẹ̀ súnmọ́ àwọn náà, wọ́n ń sá fún un tó lámà bá àdánwò ní padà gbẹ̀yìn rẹ̀. Àdánwò ni wọ́n wá fẹ́ tí wọ́n ń béèrè àbí ẹ̀ ṣe ni wọ́n fẹ́ tí wọ́n ń béèrè tó jẹ́ pé wà àtàyé mo fẹ́ tiẹ̀ dá yàtọ̀ mọ́ ìwọ kan ti dọ́gba ayé ẹ̀ àbí bàbá ayé lásẹ̀ pè ẹ́ tó jẹ́ pé gbogbo ẹ̀ náà inú ayé náà lẹ́sà sọ pé inside life náà lórí tẹ́ ń kọ́ kì yóò dópin jọ kan kí wàá bọ̀ tàbẹ́ fọlọ̀ lérí ẹ̀ bóò lájọ ṣe pọ̀, bóò ní súnmọ́, bóò ní tí wọ́n fi máa sọ̀rọ̀ ńgbà tẹ́yìn náà bá sí ń bẹ̀ mọ́ pé lágbájá ọ̀rọ̀ rí, lágbájá ọ̀rọ̀ rí, torí pé ọ̀rọ̀ ó padà sọra rẹ̀. Àwọn bàbá tá à ń sọ wọ́n ti dọ̀rọ̀, ọ̀rọ̀ wọn là ń sọ nísìn ní wọn pé tọ́ ibi wọ́n ṣe lò sẹ̀mí rè tá a dẹ̀ bá bẹ́ẹ̀ pẹ̀ láàyè ẹnì kọ̀ọ̀kan wọn ní tí sì ń sẹ̀mí, tí sì tó ń sẹ̀mí, tí ó sì tó máa sẹ̀mí tí tá yóò kú láyé. Ọlọ́dàkùn abẹ nínú àánú rẹ̀, ọlọ́dàkùn má sọ wá dẹni rẹ̀, ọlọ́mọ sọ wá dẹni àná, ọlọ́dàkùn má tú wa láṣìírí, àánú ọlọ́kùn má kùnú ayé wa. Ìkànnì tá a wà yìí jíngí alára, ọlọ́dàkùn má jù ó wó, ọlọ́mọ jù ó fọ́, ọlọ́dàkùn má jù ó dàrú, ọlọ́dàkùn hàn sí ẹni tí ń gbó wálẹ̀ blessing, ọlọ́dàkùn má fara ní, má jù ó rí wàhálà, bá ní yàn fún, bá ní dúró tì, bá ní ṣàánú rẹ̀ bí a kì í máa ṣá Allahu
la quwwata
illa billahi al-azim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي الله نجواكم صدقة